ALF Yorùbá TV.
Ẹ wo ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ nínú fọ́nrán. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán náà. Ṣáájú àsìkò náà, ẹ jẹ́ ká jọ wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa ṣe bẹ́ẹ̀ túṣu désàlẹ̀ kòkò. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ìròyìn ayọ̀ tẹ́lẹ̀ yìí o. Àwọn ọmọ ogun orí omi náà ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 11 kúrò lọ́wọ́ ikú òjijì lásìkò tọ́kọ̀ ojú omi wọn tó ń tẹ̀rì ní ìpínlẹ̀ Rivers. Àṣírí tú, afẹ́fẹ́ ti fẹ́ o, ọwọ́ ti tẹ ògbólógbòó ajínigbé kan ní ìpínlẹ̀ Kogi pẹ̀lú owó ìtúsílẹ̀ tó gbà lọ́wọ́ àwọn ènìyàn èyí tó jí gbé. Gbogbo ètò tí ń tò fún ètò ìdìbò ìpínlẹ̀ Anambra tí ó wáyé lọ́la òde yìí, ètò ààbò àti ohun èlò fún ètò ìdìbò ó ti wà nílẹ̀ ní sẹpẹ́ o. Ìbọn dún lákọlákọ ni o, àṣàsí ayé àti pìtìpìtì ayé ti ṣe bẹ́ẹ̀ bá ikọ̀ Boko Haram àti ISWAP, wọ́n dojú ogun kọ ara wọn, wọ́n sì ṣekú para wọn nípakúpa nípínlẹ̀ Borno. Ìgbìyànjú wọn ti já sásán o, ó já sófo gan pẹ̀lú àwọn agbébọn jí mọ̀lẹ́bí alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ gbé, ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n ti gba àwọn ènìyàn náà kalẹ̀ ní ìpínlẹ̀ Katsina. Ọwọ́ àwọn agbófinró ní ìpínlẹ̀ Kwara ti tẹ afurasí mìíràn èyí tó tún ṣe bẹ́ẹ̀ jí wáyà transformer ká ní ìpínlẹ̀ ọ̀hún. Látàrí ètò ìdìbò ti ìpínlẹ̀ Anambra lọ́la òde yìí, bí mo bá ṣe bẹ́ẹ̀ di gómìnà ní ìpínlẹ̀ Anambra, ètò ààbò ni màá kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ jagun rẹ̀ lájàyè. Olùdíje sípò gómìnà ọ̀hún láti inú ẹgbẹ́ òṣèlú AAC ló ṣe àlàyé ọ̀rọ̀. Akúmọ́jú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tí láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn náà wá lájà balẹ̀ bó ṣe ń lọ náà òun là ń bá a dọ́gba ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, yín tẹ́ ẹ̀sẹ̀ darapọ̀ ní subscribers, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ti wà tipẹ́ látòrí látàyè gbọ́nra lórí ìkànnì yìí, ẹ ṣeun, ẹ kú àdúrótì. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè yìí náà tún nìyí o, tó kọ́ rẹ̀ ò sì yí padà. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ òun ló kù tájọ ṣe bẹ́ẹ̀ máa pẹ̀kẹ́lù. Jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti bí ìròyìn ayọ̀ fún ti àsìkò yìí. Àwọn ọmọ ogun orí omi náà ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 11 kúrò lọ́wọ́ ikú òjijì lásìkò tọ́kọ̀ ojú omi wọn tó tẹ̀rì ní ìpínlẹ̀ Rivers. Lọ́jọ́ kẹrin nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí, ó ní ikọ̀ ọmọ ojú omi ní orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria Navy Forward Operating Base tó jẹ́ ti Bani ní ìpínlẹ̀ Rivers, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 11 kúrò lọ́wọ́ ikú òjijì lásìkò tí ọkọ̀ wọn tó ń tẹ̀rì sínú alágbálúgbú omi ètí wọ́n ṣe ní àlàyé wípé ó ń bẹ ní ìpínlẹ̀ Rivers ọ̀hún. Ǹjẹ́ bó lọ̀rọ̀ ṣe jẹ́? Wọ́n sọ nímọ̀ wípé àwọn ènìyàn náà ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tẹ̀rì ní inú omi Boni lásìkò tí wọ́n padà bọ̀ láti agbègbè tó pè ní Nembe Waterside Jetty ní Port Harcourt tí ń ṣe olúlu ìpínlẹ̀ Rivers, tó sì ń lọ sí Coal Beach Jetty ní Bonny Island yìí, níbi tá ti ṣe ní àlàyé wípé omi tó kún fọ́fọ́ látàrí òjò tó ń rọ̀ òun ló jẹ́ kí ọkọ̀ wọn ṣe bẹ́ẹ̀ kó dànù lẹ́yìn tí ọkọ̀ ọ̀hún tó yọ ọ̀nù tán. Níṣe ni àwọn ọmọ ogun ojú omi tó wà ní ìtòsí agbègbè náà ní Federal Ocean Terminal ọ̀nà ìpínlẹ̀ Rivers ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gbìyànjú tó sì dóòlà ẹ̀mí àwọn 11 tó ń bẹ nínú ọkọ̀ ojú omi ọ̀hún, níbi tá a ti rí ọkùnrin mẹ́fà àti obìnrin márùn-ún. Níṣẹ́ náà dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ogun ojú omi ọ̀hún wípé wọ́n kú àgbálẹ̀ àwọn o, bí bẹ́ẹ̀ kọ́ ìtànsọ yìí ó kọ́ ni àbá máa sọ. Wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn níbi tá ní àwọn ènìyàn náà ti gba ìtọ́jú. Àṣírí títú, afẹ́fẹ́ sì fẹ́ àti rífùrọ̀ adìyẹ. Ọwọ́ ti tẹ ògbólógbòó ajínigbé kan ní ìpínlẹ̀ Kogi pẹ̀lú owó ìtúsílẹ̀ tó gbà lọ́wọ́ àwọn ènìyàn tó jí gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ikọ̀ fìjìláńtẹ́ ti ìpínlẹ̀ Kogi ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ kan ní àṣeyọrí báyìí ní agbègbè tó pè ní Upake, ìjọba ìbílẹ̀ Àjàòkúta ní ìpínlẹ̀ Kogi, níbi tó ti ní ọwọ́ ba afurasí ajínigbé ètò orúkọ rẹ̀ ń jẹ́ Lucky Ìtòpà, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó jí arábìnrin kan Yẹ́sùfù, ó jẹ́ arákùnrin kan Yẹ́sùfù Amadu gbé nínú ètò sì gba owó ìtúsílẹ̀ mílíọ̀nù 6 náírà, ₦6 million, lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀.
Kó tó tú arákùnrin ọ̀hún sílẹ̀ lẹ́yìn tí ó gbowó ìtúsílẹ̀ ọ̀hún tán nílé àwọn fìjìláńtẹ ni wọ́n ṣe bẹ́ẹ̀ tọpinpin ọ̀rọ̀ tọ́wọ́ sì bá níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin mú ló ti jẹ́wọ́ wípé 6 million, mílíọ̀nù 6 ló ń gbà lọ́wọ́ àwọn ènìyàn ẹni tó ń jí gbé yìí, nígbà tó sì ní owó ọ̀hún òun ti fi ra oríṣiríṣi ẹ̀rọ ìbánisọ̀rọ̀, òun tún ra ọ̀kadà, òun ra jẹnẹrétọ̀, bẹ́ẹ̀ ló ń fi ọ̀pọ̀lọpọ̀ nínú owó ọ̀hún òun fi ṣe fàájì tó mọ tí àmúyó kẹrì. Ó tún ṣe bẹ́ẹ̀ gbé àwọn olówó nàbì ètà ń pè ní olóṣó, ó tún ná owó ọ̀hún lórí egbògi olóró líle ètí wọn ní ó rà láti bá gbogbo ẹ̀ ní àkàtà rẹ̀. Lásìkò tí ọwọ́ bá, ó ti jẹ́wọ́ wípé ó ti jíngírí nínú ìwà ìjínigbé táwọn ti yàn láàyò yìí ní ìpínlẹ̀ Kogi. Ohun tó fowó rà àti àwọn nǹkan míì tábàlákàtà rẹ̀ pẹ̀lú owó tó ná sẹ́kù, gbogbo ẹ̀ ní ẹ ti wà ní àtìmọ́lé àwọn ọlọ́pàá báyìí lẹ́yìn tí ikọ̀ fìjìláńtẹ́ tó ṣe bẹ́ẹ̀ fà á lé àwọn agbófinró ìpínlẹ̀ Kogi lọ́wọ́. Gbogbo ètò tí ń tò fún ètò ìdìbò ìpínlẹ̀ Anambra lọ́la òde yìí, ètò ààbò ti péye o, bẹ́ẹ̀ ni ohun èlò ìdìbò ti wà nílẹ̀ nísẹ̀pẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn àjọ elétò ìdìbò náà fi òun náà tó fi léde. Láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, èyún Àbáyọ̀mí Ṣógunlé, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ìgbáradì wọn fún ètò ìdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Anambra lọ́la òde yìí, ètí ń ṣe ti gómìnà sí èyí tí ń ṣe ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Anambra, ibi tá ti ṣe ní àlẹ́ wípé gbogbo ètò ló ti wà ní sẹpẹ́ báyìí lágbọn ètò ààbò. Bẹ́ẹ̀ náà ni àwọn tó mójútó ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà làwọn náà ti ṣe àlàyé wípé gbogbo ètò ló ti tò, àwọn sì ti kó gbogbo àwọn ohun èlò tí wọ́n lò níbi ètò ìdìbò ọ̀hún lọ sí ààyè kọ̀ọ̀kan, ibi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé ìforúkọsílẹ̀ àwọn olùdìbò òun lòǹkà wọn jẹ́ 2,802,790, nígbà tó sì ṣe ní àlẹ́ wípé polling unit tó ó wà nílẹ̀ ó ní 5,718 nínú ìjọba ìbílẹ̀ 21, 21 local government ní ìpínlẹ̀ ọ̀hún, nígbà tá sì ní àwọn olùdíje sí ipò gómìnà náà ó ní òǹkà wọn jẹ́ 16, 16 candidates, nínú ètò wọn sì tẹ̀síwájú wípé gbogbo wọn náà sì ti fọwọ́ sí ìwé àlàáfíà wípé kò ní sógun, kò ní sọ́tẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ alága fún ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí Joash Amupitan, ló ṣe náà lẹ́bi pé ó ń ṣe ìlérí wípé ètò ìdìbò tó mọ́yán lórí òní yóò wáyé lọ́nà òde yìí tí ń ṣe ọjọ́ 8 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí, èyí tí ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Anambra tí yóò gbéra sọ. Adébítà wí ọ̀rọ̀ ti bùṣe o, ìbọn dún lákọlákọ ni o, àṣàṣì ayé àti pìtìpìtì ayé ó ti ṣe bẹ́ẹ̀ bá ikọ̀ Boko Haram àti ISWAP, wọn dojú ìjà kọ ara wọn, wọ́n sì para wọn nípakúpa ní ìpínlẹ̀ Borno. Kì í ṣe ní kì í ṣàná láti mú ròyìn náà wá nípa bí ikọ̀ agbésùmọ̀mí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọra wọn yóò ikọ̀ Boko Haram àti ISWAP látàrí ipò agbára tó ń jà fún. Níṣe ni ìròyìn ayọ̀ míì tó ti ṣe bẹ́ẹ̀ jẹ jáde láti ọ̀dọ̀ wọn, èyí tá a sì rí àrídájú rẹ̀ nínú fọ́nrán tá a máa ṣe àfihàn rẹ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé a lè má ní àǹfààní láti gbé ohùn sínú fọ́nrán ọ̀hún látàrí bí ìbọn náà bó ṣe ń dún lákọlákọ lásìkò ogun tí àwọn ènìyàn náà tán kọjú rẹ̀ síra wọn. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́yìn pé ikọ̀ Boko Haram ló ti máa ń jẹ́rí ikọ̀ ISWAP láti ọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ nínú ìkọlù tó ṣe síra wọn níbi ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí, níbi tá ti ṣe náà lẹ́yìn pé ikọ̀ agbésùnmọ̀mí ISWAP náà ti rí ìrànlọ́wọ́ gbà láti àwọn èèyàn wọn tó kù ní Lake Chad, níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé gbogbo ohun ìjà olóró òun náà ti kó fún wọn ní bíbà tó sì lọ ṣe ìkọlù sí ikọ̀ àwọn agbésùnmọ̀mí kejì tó jẹ́ ti Boko Haram. Ètò wọn ni wọ́n ṣe ìkọlù náà láàyè méjì ọ̀tọ̀ọ̀tọ̀, òkè Mandara ní ìpínlẹ̀ Borno àti inúgbó Sambisa ní ìpínlẹ̀ Borno. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣekú para wọn ní ìpakúpa. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ mú fọ́nrán rẹ̀ wọlé níbi tí ìró ìbọn náà tó ti ń dún lákọ̀ lákọ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú ní ìròyìn tẹ̀ síwájú báyìí. Ìgbìyànjú wọn ti já sásán, bẹ́ẹ̀ ló sì ti já sófo. Àwọn agbébọn jí mọ̀lẹ́bí alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ gbé, ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọn ti dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà kalẹ̀ kúrò lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Katsina. Ilé ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ fún ìjọba ìbílẹ̀ Kankia ní ìpínlẹ̀ Katsina, eyín Ibrahim Abdullahi Tafashiya, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ sọ̀sẹ́ mọ́júmọ́ lẹ́nìí, ṣùgbọ́n sí ìyàlẹ́nu nílé arákùnrin tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ ọ̀hún nílùú rẹ̀ tó wà ní Tafashiya yìí, ibẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọnú ilé ọ̀hún tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Wọ́n ní wọ́n jí àwọn mọ̀lẹ́bí alága fún ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ náà, wọ́n jí gbé, ṣùgbọ́n àwọn agbófinró tètè pàkìtìmọ́lẹ̀ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, níbi tó ti ní wọ́n tẹ̀lé àwọn oníṣẹ́ láabi agbébọn náà láti sì jọ ọ̀rọ̀ jọ ìbọn léra wọn lórí. Bẹ́ẹ̀ náà ti gba àwọn ènìyàn náà kalẹ̀ láyọ̀ àti àlàáfíà láìsí ẹni tó fi ara pa. Ọwọ́ àwọn agbófinró ní ìpínlẹ̀ Kwara tún ti tẹ afurasí mìíràn èyí tó náà ti yà lára ọ̀tọ̀ nínú ká máa jí wáyà gbé ní ìpínlẹ̀ Kwara ọ̀hún. Ọ̀dọ́kùnrin tó pe orúkọ rẹ̀ ní Samson Ayọ̀délé, ẹni ọdún 36, láti mú ìròyìn yẹ̀ wá ṣáájú àsìkò yìí tẹ́lẹ̀ wípé ọwọ́ bá lẹ́ni tí wọ́n ní ó ń jí wáyà transformer àti irin ara transformer gbé ládùúgbò tó pè ní Kòró ní ìjọba ìbílẹ̀ Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Èyí tí wọ́n ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adétóhùn, tó fìdí ìròyìn náà múlẹ̀, ètò mú akátúngbé jáde lẹ́ẹ̀kan sí i. Wọn ló sọ nímọ̀ wípé arákùnrin tọ́wọ́ bá yìí, òun ló wá láti agbègbè tó pè ní Skyway Road, Ẹ̀gbẹ́ ní ìpínlẹ̀ Kogi, tó sì wọ ìpínlẹ̀ Kwara wá láti wá jí àwọn wáyà ara transformer ètí wọn ní ọwọ́ tẹ̀ ní nǹkan dédé aago 6 rọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 10 lọ́jọ́ 3 oṣù kọkànlá ọdún tá a wọ̀ yìí. Nígbà tọ́wọ́ tẹ̀ ló jẹ́wọ́ wípé òun ti ṣerú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Kogi, tó sì ti fi òun sẹ́wọ̀n tẹ́lẹ̀ rí. Ó ní bóun ṣe kúrò nínú ọgbà ẹ̀wọ̀n ló ń gba ìpínlẹ̀ Kwara wá látún ti máa tẹ̀síwájú nínú ìwà láabi èyí tó yàn láàyò yìí. Wọ́n ṣe ní àlàyé pé ohun tó bá lọ́wọ́ rẹ̀ àti òun gangan fúnra wọn, wọ́n ti wà ní gbàgà, ó ti wà ní gbàgà àtìmọ́lé àwọn agbófinró. Bí mo bá wá di gómìnà ní ìpínlẹ̀ Anambra, ètò ààbò ni màá kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ jagun rẹ̀ ní Àjàyè. Olùdíje sí ipò gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú AAC ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ olùdíje sí ipò gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú AAC nínú ètò ìdìbò tí ó wáyé lọ́la ní ìpínlẹ̀ Anambra, Chioma Ifemeludike, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lójúmọ́ mọ́wòrán Channel Television lánàá òde yìí, níbi tó ti ń sọ ọdún mọ̀ wípé ní ìpínlẹ̀ Anambra lójúmọ́ tó mọ́ wọn lẹ́nìí kò sí ètò ààbò tó péye ní ibẹ̀. Ó ní tó ń sì kọ́kọ́ ṣe ni wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó pè ní Agona Chamber, ètí ẹni tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìdásílẹ̀ wọn, ó ní yóò kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ pa gbogbo wọn rẹ́ náà, òun sì gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe ṣe ìdásílẹ̀ àwọn míì tó ń mú wọn láti ẹsẹ̀ kùkú, torí pé àwọn ni wọ́n jọ mọ ara wọn kọ̀rọ̀kọ́ndù inú ìpínlẹ̀ Anambra. Ó ṣòro ká lọ mú àjòjì wá kó a máa ṣe bẹ́ẹ̀ sọ wa, yóò máa ṣekú pa àwọn aláìṣẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé fọ́nrán rẹ̀ wọlé níbi tí Chioma ti ń ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́. Eléyìí náà láwa fi mọ kíra wa wípé ó dàbọ̀ fún ti àkókò.
If you're talking about what you want to do, you're talking about
Yeah, I'm going to scrap it because it's not effective. I'm going to scrap it. They weren't effective at the time that they had their chance. They weren't adequate. And for me, some of the things I'm going to mention is why this security agency was not effective and what I'm going to do differently. First of all, when I'm going to adopt a framework as a vigilante network to intervene in security matters in communities, I'm going to make sure I recruit them from the local communities where they come from, because I can't bring foreigners in a community where they're not used to oversee. So we're going to have it registered and recognized under the government and the people. We're going to make sure that these vigilante groups are trained.
Because training for us makes a difference. For instance, when you want to compare the training of the military officer and the police officer, you can tell there are differences. This is where training comes in. If you don't adequately train your recruits and then you push them out on the streets, how then do you expect they can know the difference between interfacing with civilians and criminals? And then you see the cases of assaults, of extortion, the same situation we're trying to curb. It doesn't make any sense. And then again, we're going to be equipping them. And equipping them now is not handing them AK-45s, because it doesn't make sense that we have to be scared of people who
ALF Yorùbá TV.